Ah, wọ́n tún ti bẹ̀rẹ̀. Àwọn Fúlàní, wọ́n ti ya wọlé lógúnlógún, wọ́n ti ya wọlé lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ gbà wá o. This is a security alert. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, tẹ́ wà nílé, tẹ́ wà lóko, tẹ́ wà lódò, ẹ wá tẹ́tí kẹ́ wá gbọ́, kí ẹ wá wo fídíò yìí. Mo fi Ọlọ́run Elédùmarè fi bẹ̀ gbogbo yín. This is a security alert. Àwọn Fúlàní tuntun ti ya wọlé, wọ́n tún ti wá ṣọṣẹ́. Kódà yìí tí wọ́n ṣe kò ṣe pé wọ́n pààyàn nìkan, odindi ìlú kan wọ́n jẹun, wọ́n tún wá kó a a a a a a a. Nǹkan tí bàbá wa Chief Sunday Igboho dẹ̀ ń sọ lélẹ́yìí, nǹkan tí Chief Sunday Igboho ń sọ rèé o. Ẹ wo ohun tó wá ṣe yìí, nítorí Ọlọ́run, káwọn ẹni ẹlẹ́ni tó wà nílé wọn, wọ́n dẹ̀ rí kúre bẹ́yẹn. Èèyàn tó pa is more than 100. There are more than 100 people. Wọ́n pa wọ́n tán, òkú sùn lọ bí ilẹ̀ bí ẹni. Àwọn ọmọ kéékèèké náà, wọ́n pa àwọn ọmọ yẹn nípakúpa. Ìtí ò wá kú nínú àwọn ọmọ yẹn, wọ́n wá kó àwọn ọmọ kéékèèké yẹn, wọ́n kó wọn lọ, wọ́n dúró síbì kan, wọ́n wá fún wọn lómi mu. Ìdí tí wọ́n dẹ̀ ṣe ṣèkọ́ tó ṣe yẹn ni pé ibi tí wọ́n ní àyà dé, ibi tí àwọn ará bíi tí wọ́n ní àyà dé, lẹ́yìn tó pa àwọn ènìyàn tán, wọ́n wá fídíò bí wọ́n ṣe pa gbogbo àwọn ènìyàn dà sílẹ̀. Lẹ́yìn tó ṣe yẹn tán, wọ́n wá fídíò bí wọ́n ṣe gbé àwọn ọmọ kékeré yẹn tó ń fún wọn lómi mu. Ǹjẹ́ mọ ìdí tí wọ́n ṣe ṣèkan tí wọ́n ṣe yẹn? Wọ́n ṣe bẹ́ẹ̀ so that àwọn ọmọ tí wọ́n ń kó lọ yẹn nísìn, wọ́n máa lọ train wọn ni, torí pé wọ́n ti pa ìyá àti bàbá àwọn ọmọ yẹn nípakúpa. Wọ́n jẹ gbogbo ìlú yẹn run. Níwọ̀n bá ń pé wọ́n kọ̀ rí pé Chief Sunday Igboho sí around mọ́, torí pé wọ́n ti mọ̀ pé Chief Sunday Igboho ti wà ní Germany padà, torí pé wọ́n ti rí confirmation ẹ̀ lánàá aláàárọ̀ pé Chief Sunday Igboho ti wà nílùú òyìnbó, wọ́n tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Látìgbà tí Chief Sunday Igboho ti kúrò lé, jìnnìjìnnì, ìbẹ̀rù, wọ́n sá padà sílùú wọn. Ẹ̀rí pé látìgbà tí Chief Sunday Igboho ti wá ṣe party, gbogbo ẹ̀ lọlẹ̀. Lẹ́nu ìgbà tó fi announce pé Chief Sunday Igboho ti padà báyìí, wọ́n tún bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Ọmọ Yorùbá, ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ yìí? Tá a bá lajú wálẹ̀, bó ṣe máa pa gbogbo wa tán nìyẹn. Ṣó wá da ká wá lajúlẹ̀ ká sùn nínú ilé wa? Ẹni tó wà ní comfort zone, video evidence wà lọ́wọ́ mi. Mo ní video evidence bí báyìí, mo máa fi hàn yín. Ah, kábíyèsí ilé, ẹ wá wo bó ṣe pa àwọn ọmọ kéékèèké, ẹ wá wo bó ṣe pa wọ́n nípakúpa. Àwọn ọmọ tí wọn ò mọ̀ nǹkan kan, àwọn ọmọ tí wọn ò ṣe nǹkan kan. Ẹ bá mi pe Mẹ́wàá Láká kó wá wo eléyìí. Ṣáwọn ọmọ Yorùbá náà léléyìí? Ṣáwọn ọmọ Yorùbá ni wọ́n ṣe léyìí? Ibi tí wọ́n ní àyà dé, wọ́n tún ṣòjú wọn, wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn làwọn ṣe. Wọ́n tún tú kinní tó máa wé yẹn, wọ́n tú, wọ́n tún sọ èdè wọn, wọ́n ṣe gbogbo ẹ̀. Wọ́n dúró nídùúró pé kí níjọba Nàìjíríà fẹ́ ṣe fáwọn. Wọ́n ṣàfẹ́ ba ìjọba Bọ́lá Ahmed Tinubu jẹ́. Àwa dẹ̀ ti sọ fún bàbá, bàbá, ẹ pín ìlú yìí. Olórí burúkú làwọn arábí, wọn ò nífẹ̀ẹ́ yín débi tó máa nífẹ̀ẹ́ àwọn èèyàn yín. Ẹni tá a bá nífẹ̀ẹ́ la máa nífẹ̀ẹ́ èèyàn ẹ̀. Àwọn arábí, wọ́n ń fojú fẹ́ yín ni, wọn ò fọkàn fẹ́ yín. Torí ẹ̀ làwa ṣe ń pariwo pé bàbá, ẹ yọ̀ǹda àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa lọ. This is a serious security alert. A fi Ọlọ́run bẹ gbogbo ẹ̀yin bàbá àti ìyá wa, ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú Chief Sunday Igboho. Ẹ̀yin náà, ẹ wò nǹkan táwọn arábí yìí ṣe, ẹ wo ohun tí wọ́n ń ṣe, all in the name of pé wọ́n fẹ́ bà ìjọba jẹ́, wọ́n fẹ́ bà ìjọba tó wà ń tà jẹ́. Àwa ò support APC, ká support anybody. Freedom fighter làwa. Làwa ṣe ń sọ fún yín wípé bàbá Tinubu, ẹ pín ìlú yìí, ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Ẹ wo báwọn ẹbí ṣe ń pààyàn bí ẹran, àwọn ọmọ kéékèèké tí wọn ò mọ nǹkan kan, tí wọn ò ní ẹ̀ṣẹ̀ kankan, tí wọn ò ṣe anything. Ẹ wá wo bó ṣe fìbọn pa àwọn ọmọ yẹn dálẹ̀. Wọ́n pa wọ́n bí ìgbà tó bá pa eṣinṣin dálẹ̀, bí ìgbà tí wọ́n bá lọ abattoir, Téèyàn bá wá rí oríṣiríṣi màálù tó pa sílẹ̀ lẹ̀, more than 100 people, wọ́n dẹ̀ ah ah ilẹ̀ Yorùbá, ìjọ wo la fẹ́ jí? Ìjọ wo la fẹ́ jí? Ẹ wo àwọn ẹranko tá à ń wà pẹ̀lú. Please, ẹ wo àwọn ẹranko tá a bá wà nínú ìlú kan náà. Ṣé àwọn ẹranko tá a fẹ́ máa bá gbé lélẹ̀ tó jẹ́ wípé tó bá ń pa èèyàn nínú tí wọ́n máa ń dùn? Ẹ wá wo òkú bó ṣe sùn lọ bí ilẹ̀ bí ẹni. Mo wo fídíò yìí, mo dẹ̀ bú sígbe. Ẹni tí ó bá ní ọkàn ò lè wo fídíò yìí. Ẹ wá wo ẹ̀jẹ̀ nílẹ̀ ńlẹ̀, ẹ wá wo bó ṣe sùn lọ bí ilẹ̀ bí ẹni. Mò ń wo fídíò yẹn báyìí, mi ìmọ̀gbà tí mo bú sígbe, kọ́lọ́ má jà ogun ẹkún. Mi ìmọ̀gbà tí mo bú sígbe. Àwọn ọmọ tí wọ́n ti ju ọmọ ọdún 3, ọmọ ọdún 4, ọmọ ọdún 2, ọmọ ọdún 3, ọmọ ọdún 4, mi ò pé tó wọ ọmọ ọdún 5 wà nínú wọn. Ọmọ kéékèèké ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbọ́n sì máa mú yàn. Ah! Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè! Ẹ bá wa share fídíò yìí nítorí Ọlọ́run. Ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó déta. Ṣebí ìdí táwọn Miyetti, kò sí ẹni tó bá Fúlàní Caliphate tó jèrè, kò sí ẹni tó bá Fúlàní Caliphate ṣe tó jèrè. Bẹ́ẹ̀ ni, ṣebí ìdí tí àwọn olórí burúkú Miyetti Allah or whatsoever they are called, ṣebí ìdí tí olórí burúkú wọn tí wọ́n ṣe ń sọ pé kí bàbá wa ṣe pé kí bàbá wa Bọ́lá Ahmed Tinubu kọ́ mú bàbá wa ṣe Sunday Igboho yìí, ìdí tí wọ́n ṣe ní kí àwọn Nigerian Army, tí wọ́n ṣe ní kọ́ bá àwọn di ṣe Sunday Igboho lọ́wọ́ mú, kọ́ lè máa ráyè máa pa àwa ọmọ Yorùbá dáadáa. Ah! Ah! Eléyìí pọ̀ jù, eléyìí pọ̀ jù. And we are using this medium to call on United Nations. Ẹ bá wa kọ sí comment section, ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ pé wọn ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ẹ má bá wa kọ sí comment section wípé a fẹ́ jáde lára Nàìjíríà. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ara ìdí, not because, but one of the reasons why we want to go out of Nigeria peacefully. Self-determination is a right. Alẹ́ tọ́ láti sọ pé a ò ṣe mọ́. Ẹ wo ohun tí wọ́n dánwò nílùú yẹn. Ah! Yorùbá mélòó ló lè dánwó ẹ̀ wò? Ìgbò mélòó ló lè dánwó ẹ̀ wò tí ìjọba ò ní brought them to table? A lè sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwa mọ̀pá bí amọ̀ ní bàbá. Bàbá, ẹ consider pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ni tó súnmọ́ yín ló ṣẹlẹ̀ sí, inú yóò ní dùn. Bàbá, kíní yìí ń bà wá nínú jẹ́, kíní yìí ń bà wá nínú jẹ́ on a daily basis. Wọ́n ti wá sọ diṣẹ́ nísìn, kò wá ní òmò, kò jẹ́ tuntun mọ́. Tó bá lọ pààyàn, tó bá náà Fúlàní pààyàn bí kan, newspaper ò ní sọ, ọ̀n ní sọ ní rédíò, orí social media yìí nìkan la ti ń sọ. Ẹ lọ sáwọn western world, go and look at how they operate over there. Ah, where is the security? Zero. Kò dẹ̀ ṣe pé kò sí security. Àwọn olórí burúkú Fúlàní, wọ́n ti manipulate Nigerian Army, wọ́n ti dominate ẹ̀, wọ́n ti manipulate ẹ̀ débi wípé nǹkan tá desire àwọn ló máa ṣe. Torí ẹ̀ ni wọ́n ṣe lọ sọ fún àwọn Nigerian Army pé kó bá àwọn di ṣe Sunday Igboho lọ́wọ́ mú. Ẹ mọyì ọmọ Fúlàní tí Buhari, ẹ mọyì ọmọ Fúlàní ajínigbé tí Buhari fún ní amnesty, more than 5,000, and most of them, wọ́n dáwọ́ sínú Nigerian Armed Force. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ìlú wo ni wọ́n ti ń da terrorist sí sínú force tí force yẹn dẹ̀ máa succeed? Kò sí ìlú náà, torí ẹni tó jẹ́.
Ẹni tó jẹ́ afẹ̀míṣòfò tó wá dá sínú Nigerian Army, tó wá ní kó wọnúgbó tí àwọn èèyàn ẹ̀ tó mọra wọn, tó lè yìnbọn fún wọn? Kí ló lè ṣe fún wọn? Kó lè ṣe kọ́kọ́. Òun ni bàbá wa sí Sunday Igboho ṣe yarí. Òun ní ìdí, ara àwọn ìdí tí bàbá wa ṣe Sunday Igboho fi yarí nìyẹn pé sẹ́ àwa ọmọ ìlú la máa wọnú gbó, kò sí àwọn tẹ kó wá sékìtì tí wọ́n ṣe pressure, tí wọ́n ṣe kinní kan tó ń ṣe gbogbo ẹ̀. Ẹ fẹ́ wọnú gbó, ẹ ṣẹ̀ṣẹ̀ wá sí gbàgede, ẹ wá ṣe pressure, ẹ grant interview, ẹ ń ṣe oríṣiríṣi so that the people can think security have come. Where are the armies? Níbo làwọn army tẹ́lẹ̀ kó wọnú Èkìtì? Níbo ni wọ́n wà? Ó di mélòó tí wọ́n ní wọ́n mú lẹ́kìtì báyìí? Ó di ẹ̀mélòó tá a gbọ́ pé àwọn army wọ́n mú àwọn ajínigbé yìí ní Èkìtì? Tàbá dẹ̀ ń sọ, ẹ̀yin olórí burúkú ọmọ Yorùbá kan, ẹ̀ máa sọ wípé irọ́ ló ń pa. Ó tiẹ̀ tó ọmọ tó ń pè ní Mẹ́wọ̀lákà yìí, tó bá jẹ́ pé ẹbí yàrá ìyá ẹ̀ tàbí ẹbí bàbá ńlá kú bàbá rẹ, tàbí ẹbí ọkọ ẹ, tàbí ẹbí ìwọ fún ara ẹ ní àwọn òfò àti àdánù yìí ló ń ṣẹlẹ̀ sí, ò ní bá wọn dáṣà pé irọ́ ni. Ò ní bá wọn dáṣà pé irọ́ ni. Ẹ wo wọn ṣe fún wa lè Yorùbá nísìnyí, ó ti wá di normal thing, kò wá jọjú mọ́. Tó bá ní wọ́n jíyàn gbé bẹ́ẹ̀ báyìí, kò jọ anybody ní ojúmọ́, á dàbí pé wọ́n sọ normal thing. Mo fi Ọlọ́run bẹ̀ wá, bá mi pín fídíò, ẹ jẹ́ kó lọ viral. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ fídíò tí mò ń sọ̀rọ̀ yìí, fídíò yìí tí mo bá gbé sórí fídíò yìí, wọ́n máa block channel mi lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, n tó wà bẹ́ẹ̀ kọjá bẹ́ẹ̀. Kódà kò ṣeé fi hàn báyìí. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀ tí bá sọ àwọn ọ̀rọ̀ tó burú báyìí, mo máa fi hàn from afar. Tí bá try ẹ̀, á jẹ́ pé Mass BTV lọ́lẹ̀ yìí nìyẹn. Kẹ́ lè mọ ibi tí fídíò yẹn burú dé, kẹ́ lè mọ ibi tí fídíò yìí tó burú dé. Ẹ imagine, nílùú tó lọ́ba tó níjòyè, kò dẹ̀ ń ṣe pé bàbá Bọ́lá Ahmed Tinubu, kò ń ṣe pé wọ́n ò gbìyànjú, wọ́n ń gbìyànjú, ṣùgbọ́n ohun tó bá ṣe é ṣe lèèyàn máa ń ṣe. Ohun tó bá ṣe é ṣe lèèyàn máa ń ṣe. Eléyìí kò ṣeé ṣe. Nàìjíríà ò kì í ṣe ìlú tó jẹ́ pé ó ṣe tó mọ́. It has, Buhari ti bà Nàìjíríà jẹ́ beyond repair. Ṣe mọ́ tó bá sọ pé nǹkan bàjẹ́, ó bàjẹ́ kọjá títún ṣe. Ohun tí ò ṣe tún ṣe mọ́ ni wọ́n ń pè bẹ́ẹ̀. Òun làwa ṣe ń sọ fún ẹ̀yin èèyàn wa tẹ́ ń pariwo lé bàbá Tinubu pé à Tinubu kọ́ lè máa pariwo lé, Buhari lè máa pariwo lé, torí pé Buhari ti bà ayé Nàìjíríà jẹ́ kó tó lọ. Buhari ti sọ Nàìjíríà, ó ti sọ Nàìjíríà di òkú tí wọ́n ti sin, tó ti jẹrà mọ́nú kòtò kí wọ́n tó gbélé bàbá wa Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́, torí pé àwọn náà dẹ̀ listen sáwa ọmọ wọn ni. Tó bá jẹ́ pé listen sí wa ní tó ń ṣẹlẹ̀ sí yóò lè ṣẹlẹ̀. Bàbá wò pé báwọn ṣe ṣe Èkó, ó jẹ́ káwọn lè ṣe Nàìjíríà bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ní state, ọ̀tọ̀ ní federal. Ẹ wo bó ṣe ń sabotage gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe. Bàbá, ṣé bẹ̀rẹ̀ gbìyànjú ni? Ṣe bẹ́ẹ̀ ṣe ti kàtàdé ni? Gbogbo nǹkan tẹ̀ ń ṣe, wọ́n ọ́n sabotage ẹ̀ ni. Bàbá, tẹ́yìn bọ́ bá rí bàbá, kódà tẹ́ẹ̀bà lè message mi, ẹ̀wọ̀n kan nínú àwọn PA yín kọ́ kí wọ́n request fún fídíò yìí. Mo ṣetán láti send fídíò yìí sí yín kẹwò, kẹwàá wo irú àwọn ẹranko tá à ń bá gbé. Gbogbo àwọn fídíò báyìí, wọn ò ní jẹ́ kẹ́yìn rí, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá sún bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ message mi kẹ́ béèrè fídíò yẹn, màá fún yín ní fídíò yẹn, kẹ́ lọ fún bàbá Bọ́lá Ahmed Tinubu kí wọ́n wò. Ah, abomination gbáà lílé. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ fídíò yìí, ẹ pè nọ́mbà tó ń lọ nísàlẹ̀ yẹn, +229 57 n 74 79 70, +229 57 74. Ah, kábíyèsí Elédùmarè, ẹ bá wa share fídíò yìí nítorí Ọlọ́run. Mo máa bọ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ fídíò yẹn yín o, kẹ wá wo àrà táwọn Fúlàní yìí dá. Ah! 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 Tẹ́ bá náà. Ah! Ah! Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ jẹ́ kí Mr. Peter Ọládélé, ẹ jẹ́ kí n pe nọ́mbà tẹ́ fi máa gbà á. +229 57 74 79 70. Bọ̀ kó wá jẹ́ WhatsApp nìkan. Tẹ́ bá pè direct, kò sí bí mo fẹ́ send ẹ̀ sí yín. WhatsApp only, +229 57 74 79 70 ní WhatsApp tẹ́ máa pè, tẹ́ fi máa rí gbà. Mo máa send fídíò yẹn sí yín sẹ́. Ẹ dúró ná, ṣáwọn Fúlàní yìí, ṣé ẹ̀jẹ̀ tó ń rọ̀nù lára wa ló ń ràn lára wọn sá? Do these people have the same feeling with us? Má ṣe o. Ah, ṣẹ́jẹ̀ tó ń ràn lára wa ló ń ràn lára àwọn wèrè yìí ṣá? Kẹgbọ́n nǹkan tí ara wọn. Mo fẹ́ play fídíò kan níbi tí Fúlàní kan ti ń confirm pé ìjọba Buhari ló kọ́ gbogbo àwọn táwọn ń dẹ wọn bọ́ ṣe ń yìnbọn, tó kó wọn fáwọn pé káwọn máa fi ṣàwọn ọmọ Yorùbá jàǹbá. Kẹ́ wo fídíò yìí.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà. Nísìnyí báyìí, màá kọ́kọ́ play fídíò ìkan láwọn afẹ̀míṣòfò tó confirm pé Buhari ló kọ́ gbogbo àwọn bó ṣe ń yìnbọn, tó dẹ̀ kó wọn fáwọn káwọn máa fi da ìlú rú.
Idan ba gwamnati ta daure man wanda yake cikin daji ya ta'addanci ba, Allah Ubangiji ya tsine man, Allah ɗauki rayuwata a wurin nan. Bahillace saniya aka san shi da ita, sai noma. Saniya ba ta haihuwa bindiga AK 47. Bahillace bai da makera da zai kera bindiga AK 47. Gwamnati ke turowa har muka samu. Mu kuma wallahi wallahi, dalilin da ya sa, billahi lazi, shekara na 7 ina makarantar allo, amma lokacin da na dawo na tsinci kaina a cikin wannan abun, wallahi ina mamaki, kullum ina tunanin rayuwata.
Saboda mahaifana akalla a ƙasar ɗan banga da su.
Ṣẹ́yìn náà ń gbọ́? Ó ní òun fi Ọlọ́run búra pé màálù làwọn ń dà, báwọn ò mọ̀ nǹkan tó ń jẹ́bọn, pé ìjọba ló kó bọ́n lé àwọn lọ́wọ́ káwọn máa fi dà lúrú. Ìyẹn làwa ṣe ń sọ fẹ́yìn kan pé kò kì í ṣe Tinubu ló ba Nàìjíríà jẹ́. Kò sọgbọ́n tí Tinubu lè dá sí tí a ò bá pín ẹ́ bíyà ìyà ò tí bẹ̀rẹ̀ Nàìjíríà. Mo fi Ọlọ́run búra fún yín, tí a bá lajú wálẹ̀, tí administration mi túbọ̀ sí, tá a tètè jẹ́ kó kálukú gbí gàrí tí bàbá Bọ́lá mi tó bá máa fi ṣèjọba wọn tó gan, bóyá kò ní séèyàn kan lẹ̀ Yorùbá mọ́. Kò ń ṣàwọn ló ń ṣèkà fún wa, àwa gbogbo là ń ṣèkà fúnra wa tí a ò lè dìde. Àti ẹ̀dúpẹ́ pé aláwọn èèyàn díẹ̀ tó sowọ́pọ̀ pẹ̀lú Chief Sunday Igboho. Tó bá jẹ́ pé bí àwọn èèyàn wá ṣe ń tẹ̀lé àwọn olóṣèlú, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe sowọ́pọ̀ pẹ̀lú Chief Sunday Igboho, mo fi Ọlọ́run búra fún yín, àbá tá a gbọ́dọ̀ máa fi gbẹnu sọ̀rọ̀. Kẹ́ wo fídíò yìí.
Sunday Igboho, for whatever you have said, is not ignorable in the circumstance that we have found ourselves. It can now be used positively to make peace rather than condemn him, ask him to go, they should arrest him and put him behind bars. That's not the story now. But a situation we have found ourselves calls for everyone to come to round table and appeal to their people. Sunday Igboho might not be the best of persons, but the fact remains. The fact remains, when crisis, when they come from the lower cadre people in the society, and they're the ones that can talk to their people. The big men stay in their house, send people out to go and resolve it. My appeal is that Sunday Igboho, no matter how stupid or how you perceived him, he must be brought and be used positively in the resolution of this crisis.
Right.
So that's my view.
So
Tí ex-governor Fayose, ẹ̀gbọ́n tí wọ́n wí, wọ́n ní Chief Sunday Igboho cannot is not ignorable in the situation we find ourselves in South West. Wọ́n ní Chief Sunday Igboho ṣe fọwọ́ rọ́ sẹ́yìn ní situation agbára wa nílẹ̀ Yorùbá. Kò sí rọ́bẹ̀. Ẹ̀yìn ẹ̀wò nǹkan tí mo náwọn Fúlàní ṣe nísìnyí láàárín èmi àti yín, kí gbogbo àwọn tó jẹ́ alágbára bẹ́ẹ̀ bí Chief Sunday Igboho kí wọ́n dìde, kí wọ́n sọ pé ó tó gẹ́, a lè gbọ́ nǹkan kan tí ó jẹ́ Fúlàní mọ́. Ṣùgbọ́n àwọn Fúlàní wọ́n sì rí gbogbo ìwà bí wọn wù, nítorí pé àwa ọmọ Yorùbá gan àìtí ìgbà fúnra wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá wọn lè ṣe tán, wọn ò ṣe tán láti jà fúnlẹ̀ Yorùbá. Eléyìí tó ṣẹlẹ̀, a ṣe dúpẹ́ pé kò ṣẹlẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó bá jẹ́ ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀, a dẹ̀ lè sọ̀rọ̀ bí àlẹ́ Yorùbá ni, because wọn ò kọ specific. Àná ló ṣẹlẹ̀ o, àná aláàánú yìí ló ṣẹlẹ̀, ṣùgbọ́n wọn ò kọ specific place tó ti ṣẹlẹ̀.
Ẹ máa kí go. Ẹ súnmọ́ báyìí. Ẹ súnmọ́. Wọ́n máa kí aláyé ní báwọn. Aláyé ní kẹ́ stop o.
Bàbá mi lára ní kó bàbá àgbàlagbà. Bàbá mi ló wọlé kó.
Ẹ kọrin. Ẹ.
Bàbá onílù, ẹ sì dúró ná, mo fẹ́ kí ọ̀gá mi tó wọlé yìí. Ah! Bàbá mi Ọláyọmí Kóìkì, whitest lion, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, whitest lion, the only whitest lion of our time, the only whitest and only lion of our time. Bàbá mú ká sókè, ṣé kó wálẹ̀?
Ẹ ṣé, mo dúpẹ́ ọjọ́ bàbá. Bàbá wa Ọláyọmí Kóìkì, wọ́n wish mi happy birthday, wọ́n tún bu ọ̀pọ̀lọpọ̀ owó fún mi. Mi ìrírí ẹ̀rí. Wọ́n wish mi happy birthday, wọ́n tún kówó tó jọjú fún mi pé máa fi gba owó yìí, máa fi gbádùn lọ, máa fi gbádùn, kó máa fi jayé lọ. Bàbá Ọláyọmí Kóìkì, lágbára Ọlọ́run, kò ní bàjẹ́ fún yín láéláé. Lágbára Ọlọ́run, gbogbo ẹni tó bá ń wá ìṣubú yín á máa ṣubú, ká máa ṣubú lágbára Ọlọ́run. Bàbá mi Ọláyọmí Kóìkì, gbogbo ẹni tó bá ń sọ pé àfi kóun fàyè wálẹ̀, lágbára Ọlọ́run, á ṣubú ara, á ṣubú ẹ̀mí, á ṣubú gbogbo nǹkan tó bá kó jọ lágbára Ọlọ́run. Bàbá mi Ọláyọmí Kóìkì, gbogbo ẹni tó bá sọ pé tìyín ló kù tóun fẹ́ máa ṣọ́ káàkiri, ẹwọ ẹsẹ̀ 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 làwọn tó nílé ayé àgbà wọn. Gbogbo ti ń jẹ́ tọlọ́run. Á bàbá mi Ọláyọmí Kóìkì, tá a bá wá gba Yorùbá Nation yìí, a ní fi yín ṣe àwátì. Gbogbo ti ń jẹ́ tọlọ́run, ẹ̀ ní dáàmú, ẹ̀ ní ṣe wàhálà lórí ọmọ, lórí ọkọ, lórí ẹbí, lórí iṣẹ́ yín. Ẹ ò ẹ ní bá wàhálà pàdé lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá sọ pé ẹ̀yin ló kù tóun fẹ́ máa ṣọ́ káàkiri, àwòmọ́jú lẹ́dìyẹ ń wà gbàdo núgbò, lágbára Ọlọ́run, ẹ máa di àwòmọ́jú fún wọn ni. Ẹ̀yin abiyamọ ayé, ẹ bá mi rọ̀jò àdúrà ní bàbá wa Ọláyọmí Kóìkì, torí pé èèyàn ni wọ́n. Tí gbogbo àwa media tá a bá lè rí bí bàbá wa Ọláyọmí Kóìkì ṣe rí, wàhálà ẹ̀ ó ti tán. If every one of us can be acting or doing the way Ọláyọmí Kóìkì doing, ẹ gbàgbé ẹ̀. Gbogbo ti jẹ́ tọlọ́run, bàbá, ẹ ní ṣìṣe, ẹ ní dààmú, ẹ ní ṣubú ara kẹ ní ẹ wò ó. Tí bá ní kí n máa ṣàdúrà bọ́kàn mi ṣe kí n máa ṣe pé, ṣùgbọ́n Ọlọ́run rí ọkàn mi. The Lord will continue to be with you. Ẹ ní dààmú. Gbogbo ti jẹ́ tọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni o. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọláyọmí Kóìkì. Wọ́n wish mi, wọ́n dẹ̀ tún fún mi lówó fún birthday pé máa gbígbà gbà máa fi jayé lọ. Owó tí wọ́n fún mi, mo dẹ̀ ṣe ń ná lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, tí èèyàn bá ṣe dáadáa, àwa máa ń sọ síta. Wàláì, èèyàn ní bàbá wa o. Mo fẹ́ fi kọ̀ọ̀kan wọ̀nyí, ẹja gbọ́rọ̀ yìí.
Ọbẹ̀ tàkàjọ dìde, àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá, ká fi security mi fúnra wa. Àníjà ti dóde ẹnì kankan, àdẹ níjà ti dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Tá a bá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní ọgbà wulẹ̀ wa lọ wa. Àníjà ti dúró de ìjọba, àdẹ níjà ti dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká wọnú orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ wa bá ká lè, because tí bàbá àwọn bàbá ní tí oúnjẹ bá ti wọnú ìṣẹ́bùṣe, ìṣẹ́bùṣe. Àwọn bàbá náà sọ bẹ́ẹ̀, ohun tó jẹ bá ti kó onú sẹ́ o, ìṣẹ́ ti bùṣe. Ókè náà, ó jẹ wọlá nílẹ̀ Yorùbá ń sìn, sálẹ̀ lóko, sálẹ̀ lódò, àlè lọ. Wọ́n máa ń pa àwọn bàbá wa lẹ́kìtì, wọ́n náà kó sọ́jà wa bẹ́ẹ̀. Àwọn sọ́jà tó yẹ pé ńgbà tí Buhari wà ń bẹ̀ ló ti tó ti fún àwọn Boko Haram ní amnesty 5,000 tó ní kàn wọnú oko yẹn lọ, tí wọ́n ti ń ṣe ohun tó wù wọ́n. Wọ́n á kó wọn sínú sọ́jà, ó lóun fún ọ, wọ́n á kó wọn sínú sọ́jà, kó wọn sínú gbogbo ẹ̀. Àwọn náà ni wọ́n á rán kó wá sékìtì. À nídìí wọn. Àwọn ọmọ Yorùbá fúnra wa, táwọn bàbá wa bá ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, àá sì ṣètò yẹ ká ṣe. Fúlàní ó kó lórí ilẹ̀ wa, ara ìdá oko wa. Bàbá ti wá lé wọn kúrò ní oko wa tán, táwọn ará ìdàkọ, àwa sọ pé next step, kí ló tún kù? Step by step lọ́rọ̀ ilé ayé. Ẹ jẹ́ àfọgbọ́n jagun. Àkọ́kọ́ lé Fúlàní kúrò ní oko wa, Tinubu wa ó mọ̀, tálàfíà ó sì wà ń bẹ̀. Tálàfíà bá ti wà ń bẹ̀, àá sọ pé ó kìkì lọ́kàn. Òkú ìyá mi ni ó ń dẹ́rù bà mí. Mo ti wá fóònù, mo ti wá dé padà. Mo dúpẹ́.
Ti dé padà bàbá, ó dé.
Ọ̀kẹ́ lè mọ̀ sọ pé Kó iṣẹ́ fọlọ́sẹ̀lú kò ní làákàyè, ọ̀dẹ̀ yé wọn.
Fúlàní ó ti dé.
Èèyàn mọ̀ iṣẹ́ fọlọ́sẹ̀lú, olóṣèlú ọmọ wẹ̀mí ẹ̀ lọ. Olóṣèlú bá ń ṣiṣẹ́, bá ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú, àwọn tó ń ṣiṣẹ́ fọlọ́sẹ̀lú kọ́ pààyàn, kò sí tí ó ṣe wọn. Pépà ò ní gbé, pépà tó bá gbé ọ̀daràn bọ̀. Tí Sunday bá gbá yẹn létí sìn, wọ́n sáré fa wàhálà pé ẹ lọ mú wa. Eléyìí tí wọ́n ń wò mí yìí, wọ́n ń dẹ mí ni pé ẹjọ́ sòkú yẹn tán, káwọn gbèsè tó fẹ́ gbé, màá dẹ̀ gbé gbèsè.
Ṣẹ́yìn náà gbọ́ káwọn gbáyọ̀ létí lásán, wọ́n á bẹ̀rẹ̀ sí ní wá wọn káàkiri. Ṣùgbọ́n Fúlàní ló pààyàn nísìn, àgbọ̀n nǹkan kan. Àní ẹ message nọ́mbà tí mo sọ to get the Fulani video, call me on WhatsApp only, +229 57 74 79 70. Ẹ pè mí sí, màá fi fídíò yẹn ránṣẹ́ sí yín.
Ẹ máa kígbo. Ẹ súnmọ́ báyìí. Ẹ súnmọ́. Wọ́n máa kí aláyé ní báwọn. Aláyé ní kẹ́ stop o. Ẹ kọrin. Ẹ bá ṣe lù ú sílẹ̀ ṣe máa gbowó sí o. Hallelujah. Ìgbòho awo jẹ́ pọ̀pọ̀. Èèyàn jẹ́ pọ̀pọ̀. Èèyàn jẹ́ pọ̀pọ̀. Jagunjagun ló ń bọ̀. Ìgbòho òòṣà, ẹkùn ọkọ Fúlàní, ó bàbá dámì.
Bàbá wa, àwọn gẹ́gẹ́ sign ọlọ́tà fine. I don't want any ex-man in the one land again. Sẹ̀fìní.
Má wá bò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírò ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmú.